Mi ò mọ̀. Ìmọ̀lára rẹ̀ ṣá ni mo rí. Ọba tó jà fún mi ní kọ̀kọ̀. Ìyìn ògo ní forúkọ rẹ̀. Bó ti ń jà fún mi, mi ò mọ̀. Ìmọ̀lára rẹ̀ ṣá ni mo rí. Ọba tó jà fún mi ní kọ̀kọ̀. Ìyìn ògo ní forúkọ rẹ̀. Bó ti ń jà fún mi, mi ò mọ̀. Ìmọ̀lára rẹ̀ ṣá ni èmi ń rí. Ọba tó jà fún mi ní kọ̀kọ̀. Ìyìn ògo ní forúkọ rẹ̀. Bó ti ń jà fún mi, mi ò mọ̀. Ìmọ̀lára rẹ̀ ṣá ni mo rí. Ọba tó jà fún mi ní kọ̀kọ̀. Ìyìn ògo forúkọ rẹ̀. Ìyìn ògo ní forúkọ rẹ̀, bàbá. Ìyìn ògo ní forúkọ rẹ̀. Ìyìn ògo ní forúkọ rẹ̀, atóbi jùlọ. Ọba àwọn ọba, ìyìn ògo ní forúkọ rẹ̀ o. Ìyìn ògo. Ọlọ́run àwọn ọmọ ogun, ìyìn ògo ní forúkọ rẹ̀. Ọlọ́run agbanilágbàtàn, ìyìn ògo ní forúkọ rẹ̀ o. Ní forúkọ rẹ̀. Bó ti ń jà fún mi, mi ò mọ̀. Ìmọ̀lára rẹ̀ ṣá ni mo rí. Ọba tó ń jà fún mi ní kọ̀kọ̀. Ìyìn ògo ní forúkọ rẹ̀. Ìyìn, ìyè, ìgbàlà, mo rí ìgbàlà. Jésù Kristi ni mi máa sìn o. Mi ò ní sin Ọlọ́run àjèjì. Ìyè, mo rí ìyè, ìgbàlà, mo rí ìgbàlà. Jésù Kristi ni màá sìn o. Mi ò ní sin Ọlọ́run àjèjì. Ìyè, ìyè, mo rí ìyè. Ìgbàlà, mo rí ìgbàlà. Jésù Kristi ni màá sìn o. Mi ò ní sin Ọlọ́run àjèjì rárá, rárá o. Ìyè, mo rí ìyè. Ìgbàlà, mo rí ìgbàlà. Jésù Kristi ni màá sìn o. Mi ò ní sin Ọlọ́run àjèjì. Ajagun àti aṣẹ́gun ní àjẹ́. Nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, a ní ìṣẹ́gun. B'Olúwa jẹ́ tiwa, a kì yóò ṣubú. Kò sóhun tó lè borí agbára rẹ̀. Aṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni bàbá fẹ́ lẹ́ṣẹ̀, síbẹ̀ ó wá, ó jọba, àwa ju aṣẹ́gun lọ, àwa ju aṣẹ́gun lọ. Aṣẹ́gun àti ajogun ní àjẹ́ Nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, a rí ìṣẹ́gun. B'Olúwa jẹ́ tiwa, a kì yóò ṣubú. Kò sógun tó lè borí agbára rẹ̀. Aṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni bàbá fẹ́ lẹ́ṣẹ̀ síbẹ̀ ó wà, ó jọba, àwa yóò aṣẹ́gun lọ, àwa yóò aṣẹ́gun lọ. Ajagun àti ajogun ní ayé, nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, a ní ìṣẹ́gun. Olúwa jẹ́ tiwa, a kì yóò ṣubú láéláé, kò sógun tó lè borí agbára rẹ̀. Aṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni bàbá fẹ́ lẹ́ṣẹ̀ síbẹ̀ ó wà, ó jọba, àwa yóò aṣẹ́gun lọ, àwa yóò aṣẹ́gun lọ. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, kò láfiwé rárá o. Agbára Ọlọ́run pọ̀, kò láfijọ́ rárá. Agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó ṣomi dẹ̀jẹ̀ nílẹ̀ Íjíbítì. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, kò láfiwé rárá o. Ó sọ èṣù kalẹ̀ láti jẹ wọ́n run nílẹ̀ Íjíbítì. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, ó pọ̀ kò láfiwé o. Agbára Ọlọ́run pọ̀, ó fi asán kọlù wọ́n nílẹ̀ Íjíbítì torí àwọn ìránṣẹ́ rẹ̀. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ.
Kò ságbára tó dàbí ti Jésù.
Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ. Kò ságbára o tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá wa. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ. Kò ságbára Tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀. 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 Ẹ̀jẹ̀ Jésù. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀. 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 Ẹ̀jẹ̀ Jésù. Ó ń bẹ nínú ẹ̀jẹ̀ o. Nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀. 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 Ẹ̀jẹ̀ Jésù. Ìgbàlà nínú ẹ̀jẹ̀. Agbára nínú ẹ̀jẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀. Ìṣẹ́gun ńlá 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 ń bẹ nínú ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ o nínú ẹ̀jẹ̀ Jésù. Tó ń gbani là, tó ń wo ní sàn, tó ṣẹ́gun fún mi ẹ̀jẹ̀. Ìyìn yẹ ilé rẹ̀ o Jésù. Ìwọ tó ṣògùn ayé mi dà láìlágbára. Ògo yẹ ilé rẹ̀ o, atóbi jù. Ìwọ tó ṣògùn ayé mi dà láìlágbára.
Ìyìn yẹ ilé rẹ̀ o, Jésù. Ọba tó ṣògùn ayé mi dà láìlágbára.
Láìlágbára o.
Ògo yẹ ilé rẹ̀ o, Jésù. Ọba tó ṣògùn ayé mi dà láìlágbára.
Ìyìn yẹ ilé rẹ̀ o, atóbi jù bàbá àgbà. Ìwọ ló ṣògùn ayé mi dà láìlágbára. Ògo yẹ ilé rẹ̀ o, ajagun mólú bàbá o. Ìwọ ló ṣògùn ayé mi dà láì ríṣẹ́ ṣe, ó ṣe.
Ìyìn yẹ ilé rẹ̀ o, Jésù.
Jésù.
Ọba tó ṣògùn ayé mi dà láìlágbára.
Ìwọ ló sọ dà láìlágbára o.
Jésù. Ọba tó ṣògùn ayé mi dà láìlágbára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára, ó dá mi sí, ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀.
Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni wọ́n máa fògo fún ọ, bàbá mímọ́. Bóyá Olúwa, Olúwa dára sí mi nígbà gbogbo. Ó yọ̀ níwájú rẹ̀ o. Mi ò dẹni ilẹ̀ títí ayé. Yọ̀ ó Jésù, bóyá Olúwa, Olúwa dára. Olùfẹ́ ọkàn mi, máa kọrin, máa gbé ọ ga. Olùfẹ́ ọkàn mi, máa kọrin, máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi, máa kọrin, máa gbé ọ ga. Olùfẹ́ ọkàn mi o, máa kọrin, ọ̀gá, máa kọrin, máa jó, máa yọ̀. Máa kọrin, máa jó, máa fi ìyìn fún ọ. Ọpẹ́ mi níwájú rẹ nígbà gbogbo. Olùfẹ́ ọkàn mi, máa kọrin, máa gbé ọ ga.